Àṣírí nǹkan tí wọ́n fẹ́ẹ́ fi mú ọlọ́lá jùlọ Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke kúrò lọ́nà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èèyàn tó fẹ́ẹ́ fi gba ipò gómìnà kúrò lọ́wọ́ ẹ̀, ó mà ti tú. Tó sì jẹ́ pé bí Gómìnà Adémọlá Adeleke bí ó bá kópa nínú ètò ìdìbò gómìnà oṣù kẹjọ ọdún tí a wà yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé lẹ́yìn ìgbà tó bá búra fún un ni wọn yóò padà fi ilé ẹjọ́, wọn yóò padà fi yọ kúrò nípò. Èèyàn bí ìgbìmọ̀tẹ̀ tí àwọn ẹgbẹ́ alátakò tó fẹ́ gbàjọba lọ́wọ́ ẹ̀, ìyẹn ẹgbẹ́ All Progressives Congress, bí ìgbìmọ̀tẹ̀ tí wọ́n ní wọ́n ti gbètò pèrò ẹ̀ nílẹ̀, ó bá fi wá sí ìmúṣẹ. Kì í ṣe ìròyìn mọ́ pé agbo òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti gbóná jaja báyìí lórí ètò ìdìbò gómìnà tí ó ń bọ̀ ní ọjọ́ 15 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, ìyẹn the 15th of August 2026 níbẹ̀, tó sì jẹ́ pé níṣe ìní àwọn rògbòdìyàn òṣèlú ló ti ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tó ti mú ẹ̀mí àwọn kan dání. Kódà níṣe ìní ẹgbẹ́ òṣèlú Accord Party tí gómìnà Adémọlá Adélékè tó wà àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tó fẹ́ gbàjọba lọ́wọ́ ẹ̀, níṣe ni wọ́n ti ń sọ ọ̀pọ̀ ọ̀rọ̀ lura wọn, tí wọ́n máa ń fi ẹ̀sùn kanra wọn lórí ọ̀rọ̀ tí à ń sọ yìí. Ṣá o, ọ̀kan pàtàkì lára àwọn àgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó fà àṣírí pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ jẹ́ kó di mímọ̀ pé gómìnà Adeleke ò tí ì mọ̀ nǹkan kan, kò tí ì mọ̀ pàkúté táwọn ti dẹ sílẹ̀ fún un. Ó jẹ́ kó di mímọ̀ pé ẹjọ́ táwọn gbé dìde wípé kí ilé ẹjọ́ kó pa àjọ elétò ìdìbò Independent National Electoral Commission INEC láṣẹ láti fagilé ẹgbẹ́ òṣèlú Accord Party àti àwọn ẹgbẹ́ òṣèlú míì bíi ADC, Action Alliance, Action People's Party àti Zenith Labour Party, wípé kò mọ̀ wípé ọ̀nà táwọn yóò fi rẹ́yìn ẹ̀ ni, nítorí pé lábẹ́ òfin àwọn gbèdéke kan wà fún gbogbo ẹgbẹ́ òṣèlú láti máa kójú òṣùwọ̀n ẹ̀, èèyàn pé láàrin àwọn ọdún kan ó gbọ́dọ̀ ní iye ipò tí wọ́n yóò jáwé olúborí nínú ẹ̀, tó sì ní gbogbo àwọn ẹgbẹ́ yìí tó fi mọ́ orí Accord ẹni wọn kò kújú òṣùwọ̀n eléyìí tó fi sọ pé wọ́n gbọ́dọ̀ fagilé wọn ká má kópa nínú ètò ìdìbò. Ẹjọ́ yìí ìhùngàn ni wọ́n gbé lọ sílé ẹjọ́, tó sì jẹ́ pé níṣe ní ilé ẹjọ́ ló ti kọ́kọ́ fagilé ẹgbẹ́ òṣèlú Accord àti àwọn ADC kó tó di pé ilé ẹjọ́ míì ó fagilé ẹjọ́ ọ̀hún, ìyẹn ilé ẹjọ́ míì tó fagilé ilé ẹjọ́ ọ̀hún, tó sì jẹ́ pé ọjọ́ 7 nínú oṣù keje ọdún tá a wà yìí, the 7th of July 2026, ìyẹn ọ̀sẹ̀ tó ń bọ̀, ó ní onídàájọ́ Abubakar Mohammed ti ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ni yóò bẹ̀rẹ̀ ẹjọ́ lórí ẹgbẹ́jọ́ yìí, ìyẹn lẹ́yìn tí ilé ẹjọ́ tó ti kọ́kọ́ fagilé ẹgbẹ́ òṣèlú Accord àtàwọn ẹgbẹ́ òṣèlú tí ó kù. Alágbára ẹgbẹ́ òṣèlú APC tó sọ̀rọ̀ ìwà jẹ́ kó di mọ̀ wípé bí Adeleke tó bá rò pé òun lè borí ẹjọ́ yìí, ó ní ọlọ́pàá láṣìírí tí ó mọ̀ ní pé lọ́jọ́ 7 oṣù karùn-ún ọdún 2021, ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí, Supreme Court of Nigeria, ó ti dájọ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú tí ò bá ti kúnjú òṣùwọ̀n láti jáwé olúborí fún àwọn ipò ní gbèdéke ọdún kan, wọ́n láṣẹ, àjọ INEC láṣẹ láti fagilé wọn, tó sì ní kò sí ẹjọ́ tí wọ́n fẹ́ dá báyìí, wọ́n gbọ́dọ̀ padà sí àṣẹ ilé ẹjọ́ tó ga jùlọ, èyí tó ní ó ti fi hàn pé b'Adeleke gba fi mórí bọ́ tó kópa nínú ètò ìdìbò gómìnà oṣù kẹjọ yìí, lẹ́yìn tí wọ́n bá búra fún tán, ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ yóò padà yọ kúrò nípò gómìnà.